Ẹ ṣe, Dr. Adédayọ̀ Táíwò. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹni tó ti pẹ́ ní ìlú òyìnbó. Ẹ ti practice Nàìjíríà, ẹ practice ní Gambia, ẹ wá tún gbé practice yẹn wọ Europe, ẹ practice ní United Kingdom, ẹ tún practice ní Ireland, ẹ tún practice náà ní Canada. So ẹ ti rí bí ẹ ti rí ọ̀hún. Ṣùgbọ́n kí n gbé kúrò ní aspect practice, medical practice yín sìn, ẹ jẹ́ ká lọ síbi pé òbí ni ẹ̀yin náà. Ẹ kọ́ ẹnìkan ní ẹ ti sọ fún wa lẹ́ẹ̀kan pé àwọn madam nílé, wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run kan fi kẹ́yìn, táwọn èèyàn gan jẹ́rìí sí pé no, màmá jẹ́jẹ́, wọ́n ṣe, wọ́n ní understanding, tọ́dẹ̀ ń tọ́jú ilé, tọ́jú ẹbí. Báwo ló ṣe jẹ́ láti ṣẹ̀mọ̀ ẹ ti papọ̀ rẹ́sìn bí ọkọ àtaya? Ọkọ àtaya tó bá ti bímọ, ti di òbí nìyẹn. Àti tọ́mọ nílùú òyìnbó, àwọn èèyàn míì máa ń wò pé ah, kò í sí láti tọ́mọ nílùú òyìnbó, kò í ló nísìnyí. Ó dàbí pé ibi gbogbo ni kò síbi tíṣe ò sí, ibi gbogbo láti ń kó adìyẹ alẹ́, ọbẹ̀ ló dùn ju ara wọn lọ, pàápàá láyé íńtánẹ́ẹ̀tì tó jẹ́ pé nǹkan tí a rò pé bóyá àwọn apá ibìkan ló ń ṣe lágbàáyé, gbogbo ẹ̀ ló ti já lu ara wọn. Báwo ló ṣe rí láti tọ́mọ ní ìlú òyìnbó? Mo rántí níbi ọdún 11 sẹ́yìn tí mo wá visit yín ní Ireland ní ọdún yẹn lọ́hùn. Ìrírí méjì kan mo ṣàrí ìrírí tó pọ̀ ara ẹ̀ ni pé bí èmi ṣe máa ń pronounce àwọn ọ̀rọ̀ ní òyìnbó, nítorí ọmọ Nàìjíríà ni wọ́n bá wọ bá débi tí wọ́n ti fẹ́ wo passport mi, wọ́n bá níbo ni mò ń lọ ní ẹnu bodè, bá ní mò ń lọ sí Hezeburi. Mi mọ̀ bóyá nìyẹn rẹ́rìn sínú ni. Mi mọ̀ bí tèmi àti ti ń sọ̀rọ̀ wọn láàpá lọ kí ọ̀rẹ́ wa kan ní Celbridge ni mo á sọ pé gbàlá wa padà sí Hezeburi. Ẹ náà bá wò mí bíi pé àṣé kìí ṣe pé ibo ni zoo wo ni bàbá ilé ti wáyé, pé kí ni mo pé yẹn náà? Lẹ bá bọ́ sẹ́rìn, lẹ bú sẹ́rìn pé ó dà, kí ni mo pè fún wọn gbà tí mo fẹ́ wọlé? Ah, mo ní Hezeburi náà ni, torí bí wọ́n ṣe spell ẹ̀ lèmi ṣe sọ. Ẹ wá ní Johnson, ah, Hezeburi, Hezeburi. Àṣeyàn tí tó kí la délé sí ni o. Kò pẹ́ ní ọjọ́ kan tí a lọ mú ọmọ ní school yẹn, Georgie, ọmọ yẹn ọkùnrin, bó ṣe kéré tó yẹ, èmi ò mọ̀ torí parenting ni mo lọ sórí ẹ̀ bá ṣe ń tọ́mọ o, ni mo bá ní kọ́ fún mi ní water, water ní àti délé, bá ní pé water, pé wọ́n mọ ẹ ṣe wò mí títí ni ọmọ yẹn kéré gan lọ́dún tá a sọ yìí. Ó ní water, water, water. Mo ní bí wọ́n bá tẹ̀ fẹ́ correct yàn ṣe ojú akátá bá lé o, ṣé ẹ̀dùn adìyẹ lẹ́ka ti kó bí ojú ọjọ́ òtí ju 5 years lọ́gbà ẹ̀wọ̀n ọ̀kẹ́, ah, eléyìí ò tẹ̀ ní Kò sí eléyìí ò ní respect ni.
5 years. Yeah.
So èyí tèmi fojú rí ni èmi tí mo kàn jẹ́ visitor, àìmọ̀ ìmọ̀ ìtẹ́ jẹ́ èyí tẹ́ jẹ́ òbí wọ́ kán tọ́ ní Áfíríkà tẹ́ bá ti fi ojú rí. Ẹjọ́ ṣẹlẹ̀ bá wa sọ pé à ń tọ́mọ ní abroad, báwo ló ṣe rí compare to bí a ṣe ń tọ́mọ nígbà tí wọ́n ṣe tó àwa náà?
Eré ẹ̀ẹ̀kan tí máa sọ ni pé mo fẹ́ pòwe kan, but mo ti gbàgbé òwe yẹn. Wọ́n ní kinní kan, ẹni tí Ọlọ́run bá bá wo kòkó ẹ̀.
Ló mọ owó ló yé ẹni tí kòkó ẹ̀ bá yé òun ní kinní kan, èmi náà mọ̀wé ẹ̀ pa.
Exactly. So now the thing tí mo fẹ́ sọ ni pé what we miss or tá kì í tá a jàǹfààní ẹ̀ ni pé nígbà táwa ń grow up, tí ẹ bá ṣẹ̀ nílé, bẹ́ẹ̀ nìkan ń kọjá, aráàlú kejì kan á wá lá yín dì, wọ́n á tún gbà lọ, wọ́n á gbà lọ́wọ́ yín, lọ́wọ́ màmá tó ń tọ́jú yín, wọ́n á tún sọ pé à kò tí ì jẹ̀yà tó. Ní Nàìjíríà nìyẹn o. So we do compound, or is it compound or nuclear form of upbringing. Family our input. It's a competitive environment. Gbogbo èèyàn máa sọ, bó bá lọ ṣe holiday bì kan, wọ́n ti ń béèrè kí ló gbà nù maths, kí ló gbà nù English, everything like that. Training was total. Wọ́n ṣe ń fi religion síbẹ̀, náà fi family síbẹ̀, náà fi respect síbẹ̀. An average person, mo ti sọ kẹ́ni rí pé tó bá lọ bá àwọn ọmọ bí Nàìjíríà ṣe wà divided into three major groups, àwọn Igbo á sọ fún ẹ pé ah, ọmọ Yorùbá, wọ́n fi respect ṣeré, wọ́n á bẹ̀bẹ̀, wọ́n á kí ẹ, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí. Àwọn àǹfààní tó ń jẹ nìyẹn tó máa rí pé ah, o ò lè pe bàbá ẹ lórúkọ o, kò ṣe báyìí, kò ṣe àwọn yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Environment tá a wà ń sìn, but Nàìjíríà náà ti ń change o. Téèyàn bá ṣọ́ra, ó lè má mọ ẹni tó ń gbélé kejì ẹ̀ mọ́ ń sìn because of safety and security. But we now come abroad, church, family, friend, distance tí ó ti wide gan jù. Even when you get to Canada gan, ẹlòmíì ó lè jẹ́ ibi tí church wà, tí jẹ́ church tó yàn fẹ́ lọ, ó lè jẹ́ 2 hours sí ibi téèyàn wà ní. But apẹ́lọpẹ́ COVID, a lè máa wo nǹkan lọ́wọ́ online or Zoom sìn. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn.
So when you are raising up children, we have children that we have you the 4WH now. Why do you want? Give me water. Why? So I mean, you have to teach them. Wọ́n máa get àwọn languages kan pé tẹ́lómi bá rí wọn ní, ah, àwọn ọmọ yìí wọ́n tọ́ wọn díẹ̀. Wọ́n rí ẹ kò jẹun tán. Because the way you do the environment gan fúnra rẹ̀ gan ló máa gbá bọ́ lọ, ló máa fún ó lè fa bọ́ gan fún wọn because ó ti mọ̀wọ́ lára ni.
Ẹ gẹ́gẹ́ bí òbí.
Àwọn gan wọ́n á sọ fún mi pé why washing, kí náà pé dishwasher wà ń bẹ̀ náà, ẹ pack ẹ síbẹ̀, kẹ kó gbogbo ẹ̀ síbẹ̀. Why you doing this old style? Ẹ fẹ́ lọ máa sáṣọ nùrùn, dryer wà ń bẹ̀ tó ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So now it comes down to you may go an extra mile if you have some Nigerianness in your house. Ó máa go a long way láti jẹ́ kí tó bá wà independent, á help wọn bọ́n ṣe ń gbàdúrà, bọ́n ṣe ń discipline, bọ́n ṣe ń respect àgbàlagbà, bọ́n ṣe ń ṣe bọ̀wọ̀ fún yàn, and kán tún kọ́ èdè wa náà when they have a bit of all those things, so that when they are independent maybe and environment 18, ọmọ tí èèyàn bá ṣọ́ra, wọ́n ti fẹ́ kúrò nílé, unlike tó jẹ́ pé àwa almost close to 30, àwa ṣì wà nílé. Tí ẹ bá marry wọn, ẹ lè kúrò nílé Nàìjíríà. Àwọn ilé wọ́n ti ń ṣiṣẹ́ díẹ̀ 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 tó ti ṣe and àwa wọ́n dictate career ta fẹ́ ṣe ni àwọn ẹ láti negotiate fáwọn ni.
Láti ọmọ Wonderful, ẹ ṣé gan ni. Ẹ̀ẹ̀kan kì í ṣe òbí pé òbí Ọlọ́run ṣe akọ fún yín, ó tún fún yín ní abo. Báwo ló ṣe rí pẹ̀lú láti máa train mọ̀ pé àwọn ọmọ yín ti di ọmọge ńsìn yìí, wọ́n ti wà in àwọn ọmọbìnrin yín, wọ́n ti dàgbà dáadáa, ti wà in their 20s. Báwo ló ṣe rí láti jẹ́ òbí fún àwọn ọmọbìnrin, pàápàá nírú àwùjọ tí ẹ ti ń tọ́ wọn? Torí irú son yín tó ní pé tó ń correct mi, kì í ṣe kan ẹyọkan tó ṣe ní àìmọye tó ń wò pé, ah, ṣé nítorí mo tẹ̀sí wá ṣàlejò sí tó wá jẹ́ Nàìjíríà máa ti ṣí lábàrà láyé ìgbà yẹn ni o. Èmi náà gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ́ sí tí mo ti gbé labroad for many years o. But báwo ló ṣe rí láti raise àwọn obìnrin ní, at least ọmọ generally, but tó pẹ́ tí láwọn tó dàgbà ẹ̀ dẹ̀ go through the fact pé àwọn ọmọ yẹn, ìlú òyìnbó ni ẹ ti tọ́ wọn láti ìgbà tí wọ́n ti kéré báyìí títí tí wọ́n wá di age tí wọ́n wà ń sìn. Báwo ló ṣe rí?
There are various stages and phases.
Ẹ lè jágbe mọ́ wọn, ọmọ lè gbé fóònù kó pọ̀ ọlọ́pàá ṣe bẹ́ẹ̀ ló ṣe rí?
There are various stages and phases. I tell you from experience now. Ìgbà tá a wà ní Ireland, táwọn ọmọ mi àkọ́bí mi, Mọ́yọ̀ sọ̀rọ̀ Olúwa, tó bá sọ̀rọ̀ ọ̀tán bá ṣẹ̀ ń gbà yẹn, á ní tíṣà ní káwọn lọ sí thinking corner. Wọ́n ní kí lọ lọ́n think, àwọn ti ṣẹ̀ nìyẹn class, kán lọ jókòó síbẹ̀, kán lọ ronú. Tó bá jẹ́ Nàìjíríà, kán lọ ronú sí, kán lọ jó thinking corner. Níbí báyìí, títí bóyá 1 or 2 years ago, tí àwọn ọmọ mi bá ṣẹ̀ tí kò tẹ́ ìyá wọn lọ́rùn, ẹ bá ti gba fóònù lọ́wọ́ wọn, bíi pé wọ́n gba nǹkan lọ́wọ́ wọn nìyẹn, ọkàn wọn ò ní balẹ̀, wọ́n á forí pípé ṣe nǹkan. Tí wọ́n bá need attention wọn pé a jọ fẹ́ ṣe nǹkan lé o, "Oh, today is Saturday, we want to clean together. Oh yeah, everybody drop your phone." Wọ́n á ṣiṣẹ́ yẹn fast. Àwọn ọmọ ta nísìnyí, wọ́n fẹ́ will, wọ́n fẹ́ move, wọ́n fẹ́ ṣe everything, but wọ́n ṣe ń gbọ́ràn náà. So èèyàn kàn máa, it's more of discussion. Àwọn tó ń pè mí, nǹkan tó bring the idea of Gen Z generation nìyẹn, pé àwọn wọ́n fẹ́ jẹ́ kẹjọ negotiate ni. You don't force things on them. Ẹ máa jẹ́ kájọ sọ̀rọ̀, kí ni ìdí tí mo fẹ́ ṣe lé, àǹfààní tó fẹ́ jẹ lélẹ̀ àwa Ọlọ́run ló ti, I mean, à á sọ fún wọn
Hold on.
Tó ṣe bí àwa lélẹ̀ á ní generation tàyè nìyẹn, not in a argumentative way. They come in politely, but you make them to see reason.
Constructively.
Exactly. Wọn ò fẹ́ stress, but wọ́n fẹ́ ẹlòmíì náà, wọ́n dẹ̀ fẹ́, I mean, the right way, justify it. Wọ́n dẹ̀ máa appreciate ẹ̀ nígbà míì.
Ẹ ṣe.
But we are in society tó jẹ́ pé peer pressure wà bẹ́ẹ̀, nǹkan míì tó jẹ́ pé táwa máa wò pé táwa ò bá ní nǹkan ń pè ní immunity, so máa ń bá grade word yẹn sẹ́dá immunity, that is, ẹ má mú mi tì. So immunity yẹn táwa ní ló ṣe ń jẹ́ ká survive nínú environment táwa wà ń sìn.
Ó dáa, ẹ jẹ́ kí n béèrè, ṣé a lè sọ pé question yẹn lè rí bákan, but pé ọmọ tí a tọ́ nílùú òyìnbó, ìlú òkèèrè, àti tá a tọ́ ní Nàìjíríà, pé ìkan lè dájú ìkan lọ ni, àbí ọmọlọmọ ń jẹ́, àbí bákan náà ni? Torí ẹ jẹ́ sọ reason fún yín sà, òun ni pé Àwọn òbí kan wà tó yẹ pé wọ́n sì wà nídìí pé tí ọmọ ò bá ti gbọ́ràn ní ìlú òkèèrè, nílùú òyìnbó, wọn á lọ fọmọ ẹ̀ ránṣẹ́ sílé. Èmi tẹ́ ṣe fídíò kan lórí ẹ̀ pé "Sending your children back home", fífi ọmọ ránṣẹ́ padà sílé. Ó wà ní channel mi, ẹ̀yin olùwòran wa, ẹ lè padà kẹ́ lọ wò ó. Láyé 2025 yìí, láyé AI yìí, àwọn òbí kan ṣe kò wá ṣe pé wọ́n máa send ọmọ yẹn lọlé, wọ́n jọ ń lọlé o, wọ́n máa fọmọ yẹn ránṣẹ́ tàbí kán mú lọ káwọn padà síbí. Òbí á wà lọ́tọ̀, ọmọ á wà lọ́tọ̀. Ṣé yẹn ni solution ni pé báwo ni tọ́rọ ẹlòmíì believe pé á lọ kọ́ àṣà wa lọ́hùn, á lọ kọ́ èdè wa lọ́hùn, á lọ kọ́ ìṣe wa? Kí ni ẹ̀yin rí sí pé kí àwọn òbí believe pọ́nà àbáyọ òun ni kán dọ́mọ padà sí Nàìjíríà, torí wọ́n believe pé ọmọ yẹn ò lẹ́kọ̀ọ́ bíbá yìí?
Approach téèyàn fi ń kọ́ àwọn ọmọ ẹ̀ nílé ó yàtọ̀. It's just like an 100-meter race. Gbogbo wa la fẹ́ parí ẹ̀, but time wo la bẹ̀rẹ̀, time wo la débẹ̀? Ẹlòmíì máa clock 90 seconds, ẹlòmíì máa clock 11 seconds láti finish race. But I tell you this, it's a tough and dicey one. I've tried to study and look at people, àwọn ọmọ tó ń gbé wá láti ọ̀hún, tó yẹ pé ọmọ tó bá ti, ẹlòmíà sọ fún mi pé minimum kọ́mọ kó secondary school kó tó máa bọ̀ bíbá yìí. Wọ́n ọmọ tó jẹ́ pé àwa bí sí bíbá yìí kọ́ láti ilẹ̀, ẹ fẹ́ ní kó lọ taste Naija. Tó bá taste Naija, á gbọ́n, ó lè jẹ́ in a hard way, but àwọn nǹkan kan míì máa wà tí máa ń wò as observation. Ọmọ míì bíbá yìí, tẹ bá rí ọmọ Nàìjíríà tó jẹ́ bí 16 years, obìnrin, á tún lè ṣe, á ṣe everything tó ní ṣe, ẹ ní láti prompt ẹ. Kì í ṣe pé kò ní ní àbùkù tiẹ̀ o, ta ní ó máa níbi tó máa good sí. But ọmọ tó wà ní bíbá yìí, tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ lè ṣe sọ pé make sure you ti ẹ ti window, ẹ ṣe bíbá ẹ ti lẹ̀kùn, kò sólè tó fẹ́ wá náà. But ọkùnrin tá a ti ní nìyẹn. So they just take things casually and peacefully. Mentality tá a fi grow làá fẹ́ fi ṣe wọ́n, but àwọn tí máa wò pé take things easy. Ọmọ Nàìjíríà míì báyìí, àádíndòdò, àṣẹ gbogbo àṣẹ fẹ́. So comparatively, 16 to 16 or 18 to 18, but there is a catch up age fún wọn. But ẹlòmíì ó níbi tó ti máa good. Ọmọ 18 l'abroad, ó ti wà financially dependent, independent. So ibi táwọn ọmọ ti Nàìjíríà ò ti lè ṣe nìyẹn, tó ṣe jẹ́ pé lóòótọ́ opportunity ẹ̀ bá wà, á wà. Ó dẹ̀ ní bó ṣe máa approach.
Ṣe jù bẹ́ẹ̀ lọ.
Báwa ṣe ka medicine, ka ilé, ka ilé, ka ilé, ka ilé, àwọn wọ́n ti lọ wò lórí YouTube, wọ́n ti make it easy fún pápápá.
Kí lẹ rí sí kọ́ máa fọmọ ránṣẹ́ sílé yẹn?
Ah, ẹni tó bá there are exceptional cases. Àwọn míì tó gbọ́ tán lọ, wọ́n gain wá, wọ́n á kàn fún wọn fún short period ni, but kì í ṣe pé ó pọ̀ jù, ó ti wà extreme ni. Ọmọ míì máa kọ́gbọ́n bọ̀, ọmọ míì máa wà volatile from there, á get back sí wọn. So kéèyàn máa pray kó má get to that extent ni.
Àmín.
Ìpè ah, ó ti wá, ó ti sú mi, mi lè ṣe mọ́, because there are a lot of things tá a ṣe máa wò from there. Ẹni tó ń manage ọmọ, are they coupled? Are they single parents? Is the father alone? Is the mother alone? What's their background? What's their social class?
Right, ẹ ṣe gan ni.
A lot of things lèèyàn máa wò pé tó lè fi fà á débẹ̀ yẹn. But Ọlọ́run, ẹni tọ́lọ́run bá wo kò kó ẹ̀ ló lè débẹ̀. Anything lè flip àwọn ọmọ ẹ̀ up. Èèyàn máa negotiate wọn ni. It's like a deal making. If you are a doctor, tóbìnrin ẹnìkan bá wá tó ń deny pé òun ní kinní, you won't just abandon pé mi help. You are paid to convince him pé these are the treatment options. Kì í ṣe pé mo rẹ, ah ah, no, pé mo kàn fẹ́ máa lọ dúró wá ọ̀gbẹ́ni, nǹkan tó ṣe jẹ́ pé léèrè lè tá bá ṣe lè tá bá ṣe lè tá bá ṣe lè tá bá ṣe lè. So bóyá ṣe negotiate pẹ̀lú àwọn ọmọ ẹ̀ nìyẹn.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep